Ó ga ọ́, ìkànnù àwọn fans Taye Currency tó ti send serious warning sí gbogbo àwọn fans Alhaji Wasiu Alabi Pasuma. Ó ní kí gbogbo wọn kí wọ́n lọ jòkó jẹ́, torí ìkan ní Alhaji Wasiu Alabi Pasuma pẹ̀lú Taye Currency. Kódà nínú fídíò yìí, ó ní gbogbo ọ̀rọ̀ ilé tí wọ́n ń sọ wípé Taye Currency kọ́lé sígbà, ó kọ́lé sáwo, ó ní késekése ni wọ́n sì rí, kàsàkàsà sì ń bọ̀, bàbá késekése. Ó lágbára o, gbàsgbòs tó ń lọ láàrin Taye Currency pẹ̀lú àwọn fans Alhaji Wasiu Alabi Pasuma, ó lẹ́tìkẹ́ gidi ni. Ẹ tún jẹ́ ká jìjọ wo fọ́nrán yìí, ká gbọ́ gbogbo àwọn gbàsgbòs tí ìkànnú àwọn Taye Currency fans tí wọ́n tún sọ lu àwọn fans Alhaji Wasiu Alabi Pasuma. Kẹ́dẹ̀ máa fi opinion tí yín sí comment. You are welcome to crossblog X. Remember to subscribe, like, share and follow us.
Fẹ́ràn ìlàkọ̀gan ẹ̀ ń shout out to bàbá wa, bàbá àgbàlagbà, Ọlọ́run ṣé wò fújì gáúsù fújì, bàbá ńlá Pàṣọ. Àwa ti Pàṣọ ló sọ pé ìbá baraka somebody la wọ́n ní pé mo níwà tútù bí ẹ̀yà àdábá Pàṣọ ní Church of Music. Àjọ wà ní àjọ lẹ̀pọ̀ ní, ṣùgbọ́n jẹ́ lẹ́yìn fans ọ̀dẹ̀ àtẹ̀yìn lórí burúkú tẹ́lẹ̀ ń ṣépè yà, bẹ́ẹ̀ ṣe ń ṣépè sí làwa ń ga sí. Ẹni pé bẹ́ẹ̀ ṣe ń ṣépè sí Tinubu sí dọ́lọ́run gbà fún wọn sí, bẹ́ẹ̀ ṣe ń ṣe fún Dangote sí lẹ́ ṣe ẹ̀kọ́ sí. Currency ọ̀kan lọmọ nìbàdàn, wọ́n ń kówó lé. Currency ọ̀kan lọmọ nìbàdàn, wọ́n ń kájé lé. Ó ní ọjọ́ ọjọ́ sí la máa ń bẹ̀bẹ̀ fèrè, ta ni àwa ṣe é fún yín? Àwa la máa gba níṣẹ́, a máa gba mọ́tò, a tún máa gba jẹ́nẹ̀rétọ̀ o, ṣùgbọ́n kẹ́lẹ́ mọ̀ wá lé léré, ṣùgbọ́n níṣẹ́yìí àlùbáríkà ti dé. Àlùbáríkà Ọlọ́run ṣe bàbá ọ̀nàrẹ́bù tó á dé Adébísí Àkàndé, ọmọ wọn ní fọkọ̀. Ó ní yíyá rẹ̀ ó yá, bó ṣe wíwó ẹ̀ ó kò ẹ̀ bá ń wówó kún fún fọ̀kọ́ kó rí òun náà. I want to specially congratulate Alhaji Akande Taye Adébísí Currency. Ọlọ́run, òkìkí yìí ti pọ̀ jù. Ah ah, ògo yìí ti pọ̀ jù, àlùbáríkà yìí ti pọ̀ jù. Kí ló dé? Ọ̀rọ̀ yìí ti wá di ọ̀rọ̀ wípé àtọmọdé o, àtàgbà o, àtọkùnrin, àtobìnrin, àtọyún inú àti virgin, àtàwọn náà ti di virgin tipẹ́tipẹ́, àtẹni tó níṣẹ́, àtẹni tí ò níṣẹ́, tó bá ṣàti fẹ́ kí wọ́n rí ọ, tó fẹ́ kán rí ọ báyìí, wàá sọ̀rọ̀ Táyé Currency o. Sọ́lọ́jà sọ́lọ́jà, ẹ lọ sọ́lọ́jà gẹ́gẹ́. Yéé, Ọlọ́run, èmi ò mọ̀ pé bó ṣe máa rí leléyìí o. Wàhálà ẹ̀ mi bá ti máa bá Táyé Currency, kí n máa bá wọn ya fọ́tò, kí n tiẹ̀ máa chill pẹ̀lú Táyé Currency. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ pé òun àti Táyé kìíní kan jọ wà ní, ẹni tó bá ní picture mi àti Currency kó mú wá. Bọ̀ báyìí sìn, màá máa bá Currency ya fọ́tò, màá máa bá ya fọ́tò. Ògo yẹn ti pọ̀ jù. Gbogbo àwọn olórin tó bá fẹ́ kán gbọ́ òun báyìí, olórin tó bá fẹ́ kán gbọ́ òun báyìí, bú Currency, bú ẹbú ànábì wa Muhammad náà sálálẹ́ wa sálà. In fact, ọ̀tẹ̀ wọ́n fi lé kú Mọ́kà. Ẹ bú Jésù Kristi náà. Ẹ ti bú àwọn olórin ńláńlá tí wọ́n wálẹ̀. Wọ́n bú Alhaji Wasiu olórí ọmọọba, àwọn náà wálẹ̀ tì náà. Ká má má sọ̀rọ̀ Currency. Currency tó sọ pé ká tó kórí tó mọ̀ bí owó wà ojú rí tó kí kìnìún tó jọba níjù, iṣẹ́ ló ṣe. Káyé tó máa pè wá lélẹ́rẹ́ lọ́tún lọ́sì o, àti gújú pẹ̀lú àríwá yìí. Ee, má má pa àkàrà mọ́ mi Ọlọ́run, kò ṣàlékún àánú ẹ lórí mi Ọlọ́run, kí ẹ̀gún màṣẹ̀gún mi lẹ́sẹ̀ kó tó lè yọ káyé má sí. First of all náà, nínú olórin fújì kò síbi tẹ́fẹ́ ti Currency sí mi tí ẹ fẹ́ mọ̀. Yẹlẹ́yìn tẹ wà online tẹ kàn ṣe ish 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 dey play online lẹ wà. Táyé Currency has came to stay, no be today. Ó ti wà. Táyé Currency mo ti wà tipẹ́, ẹ lọ bèrè lọ́wọ́ bàbá yín lé. As e dey pain dem, e dey sweet us. As e dey sweet us, ọmọ, e dey pain dem. As e dey pain dem. Báyìí sìn, Currency ń lọ play back to back, ó ń lọ eré back to back. Bọ̀ ẹ̀yin aláìníṣẹ́ kan, jobless set of people, ẹ jókòó síbí, ẹ believe pé ntọ́lọ́run ti gbéga ilé já wálẹ̀. Wọn ò bí yín, wọn ò ṣe kí ni, wọn ò bí yín. Ṣé láwọn tí wọ́n ń pín ìyẹn, àwọn tó máa ń gbé kúkú sí, tó máa ń gbé owó wọ industry yẹn, they no even dey comment, they no dey shout.
Àwọn ẹgbẹ́ wọn pé wow, ah ah, ọ̀rọ̀ Currency yẹn ló ń sọ ń sìn. Ó yá, oníkẹ́tún fún lẹ́dọ̀ọ́sùn ẹni tí n bá tún sọ ohun tó wà nílẹ̀ fún yín, tí n bá sọ ohun tó wà nílẹ̀ fún yín, ẹ máa fọ́. Ẹ wá ló kọ́lé sí Lẹ́kí, ó kọ́lé sí Màgódò, ó nílé ńlá ńbàdàn, ẹ wá lẹ̀ ń bínú. Yín tó tún wà nílẹ̀ yín tẹ́ ń ṣe yìí, tẹ́ rò pé fẹ́ fà wálẹ̀ yín tẹ́ ń ṣe yìí, tẹ́ bá tún gbọ́ nǹkan tó tún ti wà nílẹ̀, tẹ́ bá tún gbọ́ nǹkan tó tún ti wà nílẹ̀, ah, Ọlọ́run. So we move, Àpèsìn family, we move, we move, we move. Àpèsìn, Àpèsìn làwa, Àpèsìn làwa ń jẹ. Àtijọ́ aláìdẹ̀ ti dáyé ni èèyàn ti máa ń nífẹ̀ẹ́ èèyàn. Mo dẹ̀ mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ò approve. I have my right to listen to what I want to listen to. Orin fújì náà ni, orin fújì náà ni, òun náà ni, òun náà ni local. At least hip hop fans, àwọn FC wọ́n ń ṣe tiwọn, àwọn OBO 30BG wọ́n ń ṣe tiwọn, so kò sí wàhálà. Kí wọ́n á ní tàwọn onífújì tó máa di pé kó wọ́n wá sẹ́kọ̀ọ́? Ìwọ ni wọ́n lè kó lọ́pọ̀ ọmọ Èkó wá. Ṣebí wọ́n ló lè kó tó bá ti wá sẹ́kọ̀ọ́ bọ́ta ní 2024. Mo kàn ráwọn rubbish comment ẹ wọ́n ní gbọ́ mọ́. Ẹ gbọ́ ta ni mọ́. Ẹ̀yin náà mọ̀ pé ká sọ̀rọ̀ nínú orin tó lọ́pọlọ tó tún bá beat mu, Currency wà ń bẹ̀, Currency wà ń bẹ̀. Currency is not the best o, it's not the best o. Currency is not the best o, but it's better than the rest. Hey, oníṣẹ́ nìbàdàn ní mí náà ṣe máa ń kì mí Òṣùpá ajẹ́pín jẹ́ ìkarahun ọba orin gbọ́n mi bá fẹ́ jẹ̀gbin kí ṣe bíi ti ìsàn wẹ́wẹ́ o, ò ń jẹ̀gbin onírun, mo fẹ́ràn ìlàkọ̀gan. Ẹ̀ ń ṣára tù bàbá wa, bàbá àgbàlagbà, Ọlọ́run ṣé wò fújì gáúsù fújì, bàbá ńlá Pàṣọ. Àwa ti Pàṣọ ló sọ pé ìbá baraka somebody la wọ́n ní pé mo níwà tútù bí ẹ̀yà àdábá. Pàṣọ ní Church of Music, àjọ wà ní àjọ lẹ̀pọ̀ ní ṣùgbọ́n jẹ́ lẹ́yìn fans ọ̀dẹ̀ àtẹ̀yìn lórí burúkú tẹ́lẹ̀ ń ṣépè yà bẹ́ẹ̀ ṣe ń ṣépè sí làwa ń ga sí. Ẹni pé bẹ́ẹ̀ ṣe ń ṣépè sí Tinubu sí dọ́lọ́run gbà fún wọn sí, bẹ́ẹ̀ ṣe ń ṣe fún Dangote sí lẹ́ ṣe ẹ̀kọ́ sí.
Ó lágbára o. Ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu kan náà àwọn fans Táyé Currency yìí. Ẹ̀yin èèyàn, kí ni opinion tìyín? Ẹ máa jù sí comment ẹ̀ fáfàní àwọn tó bá wá fẹ́ ṣe ìpolówó ọjà yín lórí ìkànnì, ẹ máa kàn sí wa through WhatsApp number wa tó wà ní orí Facebook page wa. Ẹ ti jẹ́ ká lọ gbọ́ ìpolówó ọjà yìí ní ráńpẹ́, and please remember to subscribe, like, share and follow us. Thanks for watching.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.